Oòduà lágbára o. Lẹ́nìí ńgbà lẹ́nìí sìn, mo rí nǹkan kan tí bàbá wa Ọ̀jájá tí wọ́n ṣe. Mo rí ní ìrí pé nǹkan ṣe ó dára, kì í ṣe nǹkan tí ò dára ni wọ́n ṣe. Mo rí ní nǹkan tó dára, ṣùgbọ́n ṣé nǹkan tó yẹ lásìkò yìí rèé? Èmi rò pé owó tí wọ́n fi ṣe eléyìí, tí wọ́n bá fi owó yìí, tí wọ́n bá gbé lórí ètò ààbò, báwo ló ṣe máa rí? Because mo rí i pé bàbá wa Ọ̀jájá, wọ́n ti dá ilé iṣẹ́ tí wọ́n ti ń ṣe Coke, tí wọ́n ti ń ṣe Fanta, tí wọ́n ti ń ṣe orange juice, tí wọ́n ti ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyẹn. Mo rí i pé bàbá wa Ọ̀jájá, wọ́n ti gbé ilé iṣẹ́ yìí, wọ́n gbé jáde. Ilé iṣẹ́ yìí, wọ́n ní Ilé Ifẹ̀ ni wọ́n kọ sí, Ọ̀jájá Cola, orange ẹ̀ wà, oríṣiríṣi bẹ́yẹn ní soft drink náà ń ṣe ní ilé iṣẹ́ yẹn. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, wọ́n ní Ilé Ifẹ̀ ni bàbá wa ṣe é sí fún àǹfààní àwọn ọmọ aráàlú láti lè jàǹfààní ẹ̀ fún àwọn tí ò bá níṣẹ́ lọ́wọ́. Bàbá wa Ọ̀jájá, kí yín o. Èmi àrólé ọmọ bàbá tẹ́ntẹ̀, mo kí yín, ẹ kú iṣẹ́ daddy. Kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ o. Àwa mọ̀ pé jìgbìnì bí àtẹ ìlẹ̀kẹ̀, olówó, ọlọ́lá, ọlọ́rọ̀, bọ̀rọ̀kìnní ni yín sà ní orí àpèrè yín. Ẹ̀yin lẹ lajé lọ́wọ́ bàbá. Ẹ̀ ajé yìí náà á yà sílé gbogbo wa. Bàbá, ní tẹ́ ẹ ṣe dára o láti pé kí àwọn ènìyàn kí wọ́n wá ṣiṣẹ́, ṣùgbọ́n ohun táwa kọ̀ rí lásìkò tá a wà yìí, mo fẹ́ kẹ́ ẹ rí nírìí pé ogun ń jà ní ilẹ̀ Yorùbá o. Ogun tó dẹ̀ ń ja Yorùbá òun ni ogun insecurity, àìsí ètò ààbò lọ́tùn lósì. Ní Ọ̀ṣun State tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ yìí, tẹ́ ti ń ṣe gbogbo nǹkan tẹ́ ẹ ṣe yìí sísà ẹ̀, ní oṣù tó lọ, a gbọ́ pé wọ́n kidnap ọ̀pọ̀ èèyàn ńbẹ̀, tí wọ́n dẹ̀ tó pààyàn, a gbọ́ dáadáa. Ọ̀ṣun State náà láti gbọ́ pé wọ́n gé apá àgbẹ̀ kan sínú oko níbi ọdún tó lọ, tó dẹ̀ tún ṣe ń continue nínú ọdún tá a wà yìí. Bàbá, yàtọ̀ sí Ilé Ifẹ̀, èmi believe pé ẹ sọ wípé Ilé Ifẹ̀ ni ojúmọ́ ire ti mọ́ wálé ayé, pé Ilé Ifẹ̀ gangan lórí irun gbogbo àwọn ọmọ Oòduà. Ìlú Àkúrẹ́, ọmọ Odùduwà ló tẹbẹ̀ dó. Gbogbo ilẹ̀ Oòduà, Ilé Ifẹ̀ ni wọ́n ti kúrò. Tí a wá believe pé agbára tẹ́ ẹ ní pẹ̀lú owó tẹ́ ẹ ní sà, pé ilẹ̀ Oòduà yìí náà ló yẹ kẹ́ ẹ fi ràgàbò láti make sure pé àwa ọmọ aládé a ò kúkú, a ò kú bí ẹdìyẹ, gẹ́gẹ́ bí àwọn Fúlàní ṣe ń pa wá yìí. Bàbá wa Ọ̀jájá, mo sọ pé mo máa fi program yìí, mo máa fi ohun tó ṣẹlẹ̀ yìí ṣe special program fún yín ni, ṣùgbọ́n bí mo ṣe ń ṣe ètò yẹn lọ ni spirit yẹn ní kí n sọ̀rọ̀ lórí ẹ̀, ní pàápàá jùlọ ní agony tí àwọn ènìyàn wa ń pass through lọ́wọ́lọ́wọ́, nínú ìrora tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nílùú Ààbò àti nílùú Ẹlẹ́yọwó, nílùú Ìta Ògbólú àti nílùú Ìjù, níbi tí àwọn agbésùmọ̀mí ti pa wọ́n, tí wọ́n ti pa wọ́n lẹ́kún, àti ọba Alágàmọ̀ ti ìlú Àgàmọ̀ tí wọ́n pa bí ẹdìyẹ níbi ọjọ́ bíi 3 sẹ́yìn. Ni mo ṣe ń sọ ọ́ bàbá wípé gbogbo àwọn owó yìí tẹ́ fi ń kọ́ mall ńláńláńlá tó ga jùlọ nínú gbogbo mall tí ń bẹ láfíríkà, tí ẹ̀ ń kọ́ káàkiri ilẹ̀ Nàìjíríà, èmi believe pé àwọn tó fẹ́ lọ yẹn, ènìyàn lẹ fẹ́ kó síbẹ̀ láti wá ṣiṣẹ́ bàbá, kì í ṣe ẹranko. Mo lérò pé kì í ṣe ewúrẹ́ ló fẹ́ wá ṣiṣẹ́ ńbẹ̀, àbí àwọn Boko Haram tí wọ́n pa wá yìí gan-an ló fẹ́ lẹ fẹ́ employ síbẹ̀ tí wọ́n fẹ́ máa ṣiṣẹ́. Èmi lérò pé ẹ gbé e kalẹ̀ láti wípé kí àwọn ọmọ Oòduà kí wọ́n wá ṣiṣẹ́ ńbẹ̀. Bẹ́ẹ̀ bàbá, èmi believe pé ẹni tó bá lọ́fọ̀kànbalẹ̀, tó létò ààbò ló lè wá sí ilé iṣẹ́ tí wọ́n ti ń ṣe Coke, Coca-Cola tẹ Coca-Cola tẹ gbé kalẹ̀ yìí. Èmi believe pé àwọn tó bá létò ààbò ló lè wá bẹ̀ láti wá ṣiṣẹ́, torí mo mọ̀ pé pẹ̀lú bí ilé iṣẹ́ yìí ṣe tóbi, a máa rẹ́ni tó máa sọ pé òun fẹ́ ṣiṣẹ́ alẹ́, kó o máa jí lọlé nídàájí láàárọ̀ kùtùkùtù. A máa rẹ́ni tó máa sọ pé òun fẹ́ jí kúrò nílé ní àárọ̀ kùtùkùtù, tá sọ pé òun fẹ́ lọ padà sílé ní ọwọ́ alẹ́. Daddy mi, kábíyèsí, àwọn ará yìí tán bá bọ́ sọ́wọ́, tó bá ń lọ, tó bọ́ sọ́wọ́ Fúlàní sà, ṣe é mọ̀ pé tó bá pa wọ́n, ẹ tún máa sọ pé ẹ fẹ́ employ ẹlòmíì. Ẹlòmíì tán bá tún pa, ẹ tún sọ pé ẹ fẹ́ employ ẹlòmíì. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, àwọn ènìyàn máa kú bí ẹdìyẹ.
Lórí pé kò sí owó tó yẹ kẹ́ ẹ lò sà láti fi ṣe ètò ààbò fún wa, gẹ́gẹ́ bí ọba Ṣakí tó kó àwọn mọ́tò dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ síta tó lóun fẹ́ kó fáwọn olóyè òun, gẹ́gẹ́ bí governor Dàpọ̀ Abíọ́dún tán ló ra gbogbo mọ́tò dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ tó fẹ́ kó fún gbogbo àwọn tó ṣe lóore nígbà tó wọ orí àpèrè àbí tọ́jọ́ ń ṣiṣẹ́, àwọn local government chairman, gbogbo wọn bẹ́yẹn tó lóun fẹ́ pe fún wọn, tí ò ní ambulance ẹyọ kan tó lè fi save ẹ̀mí Anthony Joshua tí ó l'accident, àwọn ènìyàn méjì pàdánù ẹ̀mí wọn láwọn ọ̀rẹ́ ẹ̀. Up till now, àti ìríbi tí wọ́n ti ṣe l'Ondo State níbẹ̀ yẹn, ayédatiwọn. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lọ́lọ́lọ́ yìí tí àwọn bandit yìnbọn lu àwọn èèyàn, tí wọ́n tó yẹ pé inú mọ́tò àwọn ọlọ́pàá ni wọ́n ń kó àwọn èèyàn sí láti rescue wọn lọ sí, láti gbé wọn lọ sí hospital, tí ò sí ambulance ẹyọ kan báyìí l'Ondo State. Bàbá mi rò pé irú system yìí náà ló tún yẹ kẹ́yìn náà tún gbọ́wọ́lé o, lẹ́yìn tí ẹ jí ọba aládé níbi tí ojúmọ́ ire ti mọ́ bá gbogbo ilé ayé, tó jẹ́ pé gbogbo owó tó yẹ kẹ́yìn náà gbé láti fi empower àwọn ọlọ́dẹ káàkiri gbogbo ilẹ̀ Oòduà. Èmi believe pé àwọn owó tẹ́ fi ń kọ́ mall yìí, tẹ́ bá mú díẹ̀ nínú ẹ̀ sí àwọn local government kọ̀ọ̀kan, sí àwọn abúlé kọ̀ọ̀kan tí wọ́n ń kó lẹ́rú, tí àwọn ènìyàn wọ̀nyí rí flag wọn mọ́, tí wọ́n pa àwọn èèyàn, mo lérò wípé ètò ààbò á mọ́yán lórí ń bẹ̀ o, tẹ́ ẹ̀ fi tìjọba ṣe, tí ẹ̀yin gan fún ara yín mọ̀ pé ìjọba ò rí iná rí wa, wọn ò tiẹ̀ mọ̀ báyà ń rìn. Ẹ wo iye ẹ̀mí tó ti sọnù nílẹ̀ Oòduà. Bàbá, èmi lérò pé iléeṣẹ́ yìí ó dára lọ́pọ̀lọpọ̀ o, ṣùgbọ́n èmi believe pé lẹ́yìn ètò ààbò ló yẹ kí irú iléeṣẹ́ bí eléyìí wáyé, nítorí pé kì í ṣe ẹran, kì í ṣe ewúrẹ́, kì í ṣàgùtàn ló fẹ́ wá ṣiṣẹ́ ńbẹ̀. Àwọn ènìyàn tí àwọn agbésùmọ̀mí ń pa lójoojúmọ́ yìí ló fẹ́ wá bẹ̀ wá ṣiṣẹ́. Kò sétò ààbò rárá rárá bàbá, débi tí ọkàn àwọn èèyàn ti lè balẹ̀ láti wá sí ilé iṣẹ́. Bí àwọn èèyàn lè, inú àwọn èèyàn lè dùn láti lọ, ṣùgbọ́n ṣé a ò ní pàdánù àwọn ènìyàn tó fẹ́ wá ṣiṣẹ́ ńbẹ̀? Èmi ò wá láti wá condemn nǹkan tẹ́ ẹ gbé kalẹ̀ o. Oríire gidi ni, opportunity ni fún àwọn ènìyàn láti ríṣẹ́, ṣùgbọ́n ìlú tí ò sétò ààbò, ìlú tí ò sí ètò ààbò, tí ò sí ètò ààbò ẹyọ kan láti àárọ̀ kùtù dalẹ́, bàbá, èmi believe pé ètò ààbò ló yẹ kẹ́ kọ́kọ́ bá wa gbájúmọ́. Èmi believe pé ètò ààbò ló yẹ kó kọ́kọ́ jẹ́ pé, ah, ìlú tí ò sétò ààbò ni mo fẹ́ gbé nǹkan tó pọ̀ bí eléyìí sí, tí ogunlọ́gọ̀ àwọn èèyàn máa wá ṣiṣẹ́ ńbẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn Fúlàní, wọn ò fẹ́ wa fúnre, wọn ò tiẹ̀ fẹ́ kí nǹkan rere kan, wọn ò fẹ́ kó ṣẹlẹ̀ ní ilẹ̀ Oòduà wa, torí pé wọ́n ní ilẹ̀ bàbá wọn Usman Dan Fodio ni. So ọ̀nà wo lẹ wá gbà pé wọ́n lè ṣe ń sìn tí Fúlàní go ní wá ṣàkọlù sí iléeṣẹ́ yìí níbi tẹ́ ẹ gbé sí nílùú Ilé-Ifẹ̀, tí wọn ò ní wá bẹ̀ wá pa àwọn èèyàn, wá kidnap ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ńbẹ̀? Nítorí pé èyí tó yẹ kẹ́ ẹ bójútó, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, mi rò pé òun lẹ bójútó o, daddy mi, orí adé ọrùn lẹ̀kẹ̀. Èyí tó yẹ kẹ́ ẹ bójútó ní ilẹ̀ Oòduà, tó bá yẹ pé lóòótọ́ lódodo olórí ọba aládé gbogbo ilẹ̀kílẹ̀ ní ilẹ̀ Oòduà, ó ń jagun ogun bẹ́ńbẹ̀, wọ́n ń kó wa lẹ́rú lójoojúmọ́. Ẹ wá lẹ́ẹ̀ dá léeṣẹ́ rẹpẹtẹ, ẹni káwọn ọmọ Oòduà wá ṣiṣẹ́ ń bẹ̀ nínú ogun tá à ń jà lọ́wọ́lọ́wọ́, tẹ́ ò bá wa dá sí. Bàbá, mi rò pé eléyìí tẹ́ ṣe yìí, lójú tèmi, mi rò pé ọ̀nà, mi ì tí ì rò pé ọ̀nà ni o, nítorí pé àwọn agbésùmọ̀mí wọ́n lè ya bobẹ̀ lóru kí wọ́n gbẹ̀mí ọ̀kẹ́ àìmọye ènìyàn sí ilé iṣẹ́ tẹ̀ ń sọ̀rọ̀ èyí o. A ò gbà ládùúrà bẹ́ẹ̀ o, mi ò ní lọ́kàn bẹ́ẹ̀ o. Bàbá mi, orí adé ọrùn lẹ̀kẹ̀, Olódùmarè rí mi o. Gbogbo tí mò ń sọ yìí, mò ń sọ látàrí àwọn nǹkan tá a rí tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Oòduà láti gbé ń sọ o. Kì í ṣe pé bá mo jáde láti wá condemn yín o, pé ohun tẹ́ ẹ ṣe ò dára o, mi ò tó bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n mo kàn ń sọ ọ́ wípé ṣé àsìkò tá a wà yìí, ṣé àsìkò yìí, ǹjẹ́ ilé iṣẹ́ yìí wúlò? Ṣó wúlò ṣá? Ṣé ń ṣe bí ìgbà tán pé èèyàn tún tọ́ dẹ́lẹ̀ ebi tí àwọn ènìyàn ìkà yìí tún lè gbójú? Gbogbo wa náà la rí bí Sultan Sokoto ṣe ń wọ ààfin yín, tó ń jáde, tó ń wọ̀, tó ń jáde. Kí la mọ̀? Gbogbo wa náà la dẹ̀ gbọ́ pé Sátánì ni, pé Usman Dan Fodio ni. Gbogbo wa náà la gbọ́ pé gbogbo àwọn Al-Qaeda, gbogbo àwọn Boko Haram yìí, ọ̀dọ̀ wọn náà dé sí ní North, ní Sokoto, ọ̀dọ̀ wọn náà dé sí. Flag Al-Qaeda, flag Boko Haram, Buhari náà gbé fún aríbọ́n ṣe snap àti olórí ológun ìgbà yẹn. So bàbá wa Ọ̀jájá, à ń rọ̀ yín, à ń bẹ̀ yín sà. Ẹ bẹ́ẹ̀ bá dá iléeṣẹ́ yìí sílẹ̀, ó dára, ṣùgbọ́n ẹ bá wa bójútó ètò ààbò. Olórí aládé gbogbo, abẹ̀yìn arawọ́ ẹ̀bẹ̀ sí yín ni. Ohun tó ṣẹlẹ̀ nílẹ̀ Oòduà kò bójúmu. Ọba Àgàmọ́ ti lọ, àwọn ọba méjì ló kú ní ìlú Èkìtì lọ́jọ́sí. Bàbá, ẹ pè security summit, lẹ́yìn yẹn àrí nǹkan kan. Ẹ sọ̀rọ̀ nípa forest guard. Àwọn forest guard ń lára wọn ni wọ́n fi ìbọn fọ́ lójú ní national park nílùú Ọ̀yọ́, tí wọ́n fi ìbọn fọ́ lójú torí pé àwọn tó yẹ kó gbaṣẹ́ yìí kọ́ ló ń gbà á. Ẹni tó yẹ kó ṣe olórí iṣẹ́ yìí kọ́ ni wọ́n gbé fún. Òun la ṣe ń bẹ̀ yín pé irú bàbá wa Ìgbòho Òòṣà, ẹ bá wa ṣe é kí wọ́n gbé ètò ààbò lọ́wọ́ bàbá. Ìgbà yẹn ni ilé iṣẹ́ tẹ́ gbé kalẹ̀ yìí tó máa wọ́ọ̀kì dáadáa, tó yẹ pé gbogbo ọmọ Yorùbá ló máa fi yangàn. Nígbà tá a bá ṣiṣẹ́ lálẹ́ tí ò sẹ́ni tó kidnap wa, àwọn tó ṣe night tó ń jí lọ láàárọ̀ kùtùkùtù, kò sẹ́nibọ̀dì tó attack wọn tó pa wọ́n. Àwọn tó ń lọ lálẹ́ tó lọ fi ṣe night, wọn ò kidnap wọn, wọn ò ṣe nǹkan kan sí wọn. Ìgbà yẹn la tó máa kan ṣára sí yín, daddy, torí pé léyìí tẹ́ ṣe gbé kalẹ̀ yìí bíi páńpẹ́ ni lójú àwọn Fúlàní, nítorí pé wọn ò nífẹ̀ẹ́ wa, wọn ò dẹ̀ fẹ́ kí nǹkan gidi ó tilẹ̀ wa jáde. Èyí tó wà ńbẹ̀, wọ́n ń kó lọ́nà àìtọ́, wọ́n ń pa àwọn tó níbẹ̀, wọ́n ń gbà lọ́wọ́ wọn. So fúdìí èyí, bàbá wa Ọ̀nìrìṣà, abẹ̀yìn o, abẹ̀yìn, ẹ bá mójútó ètò ààbò ilẹ̀ Oòduà, ó dọ̀wọ́ yín. Ẹ olórí ogun ni yín, olórí ọba ni yín, ẹ bá wa pàṣẹ ìrọ̀rùn. Bàbá wa Ládọjà ti pàṣẹ, ẹ bá wa back bàbá. Ètò ààbò ilẹ̀ Oòduà, ẹ gbé fọ́mọ Adéyẹmọ, ẹ gbé fọ́mọ Adéyẹmọ. Bàbá, gbogbo àwọn mall ńláńlá ńlá tẹ́ ẹ kọ́ kiri, èyí ṣe ìmọ̀ràn billions. Nínú àwọn billions yìí, tẹ́ bá kọ̀ mú mílíọ̀n tẹ́ ẹ fún àwọn local government, ẹ àwọn, ẹ má tiẹ̀ fáwọn olórí àwọn politicians, ẹ má fún wọn. Ẹ pe àwọn ọba, ẹ pe ìpàdé ọba, ẹ kò sọ fún wọn pé ẹ gbé 10 million fún wọn lásán àbí 20 20 million nínú àwọn owó tẹ́ fi ń kó dúkìá jọ ìsà, kẹ́ẹ̀kọ̀ fún wọn ní 20 20 million, ní kó lọ fi empower àwọn ọlọ́dẹ ìlú wọn. Bàbá, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ o. Ètò ààbò amúnádóko tírú ẹ̀ bá lè ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n eléyìí tẹ́ ń ṣe yìí, mò ń sọ eléyìí torí pé ipò tẹ́ ẹ wà ní o, gẹ́gẹ́ bí bàbá gbogbo ilẹ̀ Oòduà ni mo torí ẹ̀ ń sọ o. Ẹ̀ Olúwo ò lè ṣe léè kí n máa pe Olúwo pé kó lọ empower àwọn ọlọ́dẹ àbí nǹkan, kò sí ní tó kàn mí. Gbogbo àná la mọ̀ pé Fúlàní nìyẹn, ìyẹn ti di Fúlàní tiẹ̀, torí Fúlàní ló ń bá sùn, ló ń bá jí, Fúlàní ló ń gbé sórí bẹ́ẹ̀dì tó ń bá sùn. So gbogbo á ti mọ̀ pé Fúlàní ni bẹ́ẹ̀, torí pé ẹ̀yin jẹ́ olórí ọba, ẹ jẹ́ bàbá gbogbo wa pátápátá, ẹ jẹ́ bàbá gbogbo àwa ọmọ Oòduà. So èmi ọmọ Oòduà òun ni mò ń bá yín sọ̀rọ̀ yìí, daddy, pé kẹ́ ẹ jọ̀wọ́, kẹ́ ẹ ṣe ohun tó tọ́ tó yẹ fún wa lábẹ́ Tinubu tẹ́ ẹ ní ká tí àwọn èèyàn wa, tẹ́ ẹ ní káwọn èèyàn wa dìbò fún. Ẹ bá wa ṣe nǹkan tó dá, tó tọ́, tó yẹ táwọn àrọ́mọdọ́mọ wa máa fi yìn yín lọ́la. Kì í Ṣọlá nìkan la fẹ́ máa rí lọ́wọ́ yín sà. Achievement, àwọn nǹkan tẹ́ ẹ ṣe tẹ́ lórí ètò ààbò, a fẹ́ achievement yín, a fẹ́ rí i pé ẹ ṣàṣeyọrí lórí ẹ̀, lórí ètò ààbò, a fẹ́ kẹ́ ẹ ṣàṣeyọrí lórí ẹ̀ fún wa. Àwọn nǹkan tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ achieve lórí gbogbo àwọn nǹkan tí ilẹ̀ Oòduà ń dojúkọ, tẹ́ ẹ dẹ̀ ṣe dáadáa, tẹ́ ẹ mú nǹkan tó dáa jáde ńbẹ̀, òun la fẹ́ rí sà. Lórí àwọn agbésùmọ̀mí tó ń pa wá, a fẹ́ rí changes, a fẹ́ rí pé àwọn ọmọ aládé àárín lọ́sàn-án, àárín lóru. Ẹ bá wa bá Tinubu sọ̀rọ̀, torí tí Tinubu bá kúrò ńbẹ̀, tí Fúlàní bá gbàjọba, ìgbà tí ojú Fúlùbí ẹ sì lè rojú Tinubu lẹ̀ ju ti Fúlàní lọ. Fúlàní lè sọ pé òun máa ṣe fún yín, kó yín mú sí yín lẹ́yìn. Bàbá, àsìkò rèé o. Bàbá wa Ọ̀jájá Ọ̀nìrìṣà, ẹ dìde sọ̀rọ̀ wa o. Iléeṣẹ́ tẹ́ ẹ gbé kalẹ̀ á máa gòkè o, á ròkè o, lágbára Elédùmarè, á tún jù báyìí lọ o, torí pé ọmọ aládé ló fẹ́ ṣiṣẹ́ ńbẹ̀. Ṣùgbọ́n ètò ààbò ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì láti pé kẹ́ ẹ ṣe fún wa. Ọba mi Èdùmàrè á bá mi dúró tì yín o. Bàbá mi Ọ̀jájá ti Ilé Ifẹ̀, ẹ ṣé, mo dúpẹ́ o, kábíyèsí o. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ rí i pé tá a bá dèdí iṣẹ́ ṣíṣe là ń ṣe é. A ò ní sinmi, a ò ní ṣàárẹ̀, a ó máa pariwo, a ó máa já yín sí. Ẹ̀bẹ̀ kọ́tà kan ń bẹ̀ náà ni pé ẹ máa bá wa pín tẹ́ bá ti rí wa.
Kẹ́ ẹ ràn wá lọ́wọ́, kẹ́ ẹ kún wa náà lọ́wọ́, kí ètò wa yìí, àwọn program tá à ń ṣe, kó lè débi tó yẹ kó dé, kó lè dọ́dọ̀ àwọn bàbá wa yìí. Ẹ̀yin tẹ́ bá ní politician lọ́wọ́, èmi ò bẹ̀rù politician o, torí tí mo ṣe, mo mọ̀ pé Olódùmarè ló rán mi. Mi ò bẹ̀rù anybody ju Ọlọ́run ọba. Mo dẹ̀ tún bẹ̀rù ènìyàn náà o, ṣùgbọ́n kì í ṣe pé báyá ká má lè sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ètò yìí, ẹ bá wa pín. Ilẹ̀ Yorùbá ń jò lọ́wọ́lọ́wọ́, Fúlàní ń jò ó, wọ́n ti fẹ́ pa wá tán o. Èèyàn ọmọ aládé, Fúlàní ti fẹ́ pa wá tán. Wàhálà lọ́tún, wàhálà lósì, lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá ò ní sinmi mọ́ o. Ẹ̀yin ọmọ aládé, ẹ dìde o. Ọba mi Èdùmàrè á dúró tì wá, àdé ilẹ̀ lírí wa. Ẹ̀yin ènìyàn mi, a ò ní rétò yìí jù báyìí lọ. Ẹ bá mi pín, mo bẹ̀bẹ̀ ní gbogbo ọmọ Oòduà tẹ́ ẹ bá mọ̀ nílé àti lókè òkun, ẹ send fídíò yìí sí wọn. Olódùmarè á dúró tì gbogbo wa o. Ẹ màá tún fún yín ní fídíò protest tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ìpànìyàn àwọn Fúlàní ní ilẹ̀ Yorùbá. Òun láfi kásẹ̀ ètò yìí ńlẹ̀. Ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ á jọ wo bó ṣe ń lọ, ẹ jẹ́ á jọ wo bó ṣe ń lọ. Ẹ má gbàgbé ọ̀rọ̀ tí bàbá wa yẹn sọ o, ẹ má gbàgbé o, ẹ̀yin ọmọ aládé. Ó ní ká lé gbogbo màálùú kúrò lórí ilẹ̀ wa. Ọ̀nà tá a máa gbé gbà, ẹ̀yin ọba wa, ẹ pè wá jọ, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ ṣètò ààbò ilẹ̀ Oòduà o. Bí ọ̀rọ̀ tí bàbá olóyè sọ, ó ní Tinubu nìkan ò lè ṣe o, ó ní ẹ jẹ́ á kún lọ́wọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ó lè má yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ádà ìpò ń support Tinubu ni. Ṣùgbọ́n ohun tí bàbá ń sọ ni pé ẹ já ṣètò ààbò fúnra wa. Tá a bá ṣe fúnra wa, òun náà ṣe pé àfihàn Tinubu náà lọ́wọ́ ni. Ẹ ò òun ni bàbá ṣe pèdè yẹn pé Tinubu ò lè dá ṣe, ẹ jẹ́ káwa náà kún lọ́wọ́. So ẹ̀yin ọba wa, ẹ jẹ́ ẹ pè gbogbo àwọn olórí ọ̀dọ́, ẹ pè gbogbo ọ̀dọ́ ìlú, ẹ pè wọ́n jọ, ẹ fún wọn láàyè ní tẹ́ bá lè gbé fún wọn, ẹ gbé, ẹ ró ilẹ̀ wa, ẹ ró gbogbo ìlú wa, ẹ ró ní agbára káwọn Fúlàní máa wọbẹ̀ kán máa kú. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa. Bàbá wa Ọ̀jájá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa rí sí ọ̀rọ̀ ètò ààbò. Ẹ̀yin olólùfẹ́ mi, a ò ní rétò ìjù báyìí lọ. Ẹ ṣé, mo dúpẹ́ o. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dà. Ó dàbọ̀, ẹ bá mi share ètò yìí. Bye bye.
That's a long road.
Wọ́n tún ti gbọ́ ọdún pa eléyìí tó ṣẹlẹ̀ láìpẹ́ báyìí, wọ́n pa ni wọ́n pa.
Well done, sir.
Àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n gbé bọ̀, wọ́n gbé kinní kan, they even scared tó yẹ pé wọ́n lọ ká tẹ̀lé wọn, wọn ò gbà láti wọnú igbó yìí.
The entire community from airport to Ogbese, they blocked the road, not me alone.
Okay, so why, sir?
But the boy they shot is my blood brother. And the guy was hospitalized at Deborah Hospital. Even none of our landlords has even slept overnight. They kidnap our landlord every 2, every 5, 2, 2 weeks. So we don't have a rest here. We are very happy to see military people. They came to our rescue. Every time this thing happened, they came and rescue and stay with us. But we are trying to put an end to this. We don't want them to reside or have a camp in Ilu Abo. We have children, we have children, we have babies, we have relatives.
The government to provide.
So we want the government to help the military people to get what they need.
To the community.
To the community, that is the thing. We are not blocking anywhere. We will talk to ourselves. That will, because people are many here, that will leave the road. We want them to treat the person that is hospital and the two and branded new couple that they took away.
When did this happen? When did this happen?
Yesterday night.
To talk to us.
Around 8 o'clock.
That's what we need.
Ẹni tó yìnbọn sí lánàá, àjọ wà pọ̀ ní ẹgbẹ́ mi báyìí ló jókòó sí.
Lájọ gbà pọ̀ bẹ́ẹ̀ ni ẹni tó yìnbọn sí ó wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, àwa mẹ́ta lájọ jókòó kó tó di pé wọ́n gbé ẹni tó fẹ́ gbé lọ. So ẹni tí wọ́n fẹ́ ṣe fún wa, ẹ jẹ́ kí gómìnà yọjú sí wa, kó address wa normal, kó dẹ̀ fix, kó dẹ̀ gbé barrack sí ìlú Àbò yìí. We need barrack, we need police barrack in this ìlú Àbò. Kó gbé síbẹ̀, ìṣẹ́dá mọ́pọ̀ barrack o, ìṣẹ́dá sójà barrack o, kó gbé síbẹ̀. Kó tó wá jẹ́ pé mi náà yìnbọn sí lánàá, mi ò ní sí bíbá lónìí. Wọ́n tún lè yìnbọn sí ẹlòmíì lọ́la. Àfẹ́ kí yẹn ṣẹlẹ̀ la fi ń pariwo yìí. Ẹni tó yìnbọn sí bó ṣe ní sinmi lélẹ̀, àjọ jókòó àgbègbè kanra ni. So please, one security agent anídìí nínú àpò yìí kó gbé wá síbí. So tó ẹgbẹ́ mi náà yìnbọn sí kò ní í sí o. Ẹ jọ, we need security agent in this ìlú Àbò. Thank you.
Gẹ́gẹ́ bí vice chairman agbègbè yìí, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan lónìí tẹ́ fi jáde láti?
Kì í ṣe mí o, ọ̀rọ̀ èmi gan ló gbé wa jáde o. Ọ̀rọ̀ on the 10, ilé la wà níbi aago 7 lálẹ́ là ń gbọ́ pàápàá ìbọn. Àwọn atẹ̀rùkọ́ àwọn tó ṣe ní báńgà ọdún ni bọ́gbà tá a máa jáde, wọ́n ti kidnap landlady bẹ́ẹ̀, wọ́n ti láwọn landlady yẹn, wọ́n gbé wọn lọ bẹ́ẹ̀, wọ́n lùbọ́ sáwọn ìyá kan bẹ̀ bẹ́ẹ̀. Ibo kan náà, Mr John, òun náà ti lọ, ó lọ ìlú ẹ̀ láti bí ọ̀sẹ̀ kan. Ó dé, bó ṣe dẹnu géètì ẹ̀ lọ́ lùbọ́ sí. Àwọn méjì ti kú, ọmọ ìyá yẹn nìkan àtẹ̀tọ́ kidnap, wọ́n dẹ̀ gba ara sọ orí wọn gbà ó tó release ẹni yẹn. Gbogbo bàtà block bí náà, wọ́n wá bẹ̀ wá, wọ́n àpé wọ́n fi sọ pé wọ́n máa wá nǹkan ṣe sí, even to the palace. Ó sì sọjà wá, wọ́n wá sọ́dọ̀ kábíyèsí pé irú ò ní padà ṣẹlẹ̀ mọ́. But àná ìkọ́ṣẹlẹ̀ lẹ́lẹ́yọwó níbi 2 weeks ago, ara wa náà lẹ́lẹ́yọwó, èèyàn náà lẹ́tọ́ lọ gbé bẹ̀, ẹni òṣèkúta, wọ́n gbowó lọ́wọ́ wọn, wọ́n lóbi tó fi lẹ́rẹ̀. Then àná, ẹni yẹn ń ta ẹran lọ́ba ilé, mi ò mọ̀ rí, mi ò mọ̀ rí, but èèyàn bíi tèmi náà ni. So, ó ń ta ẹran, ó ń bọ̀ àtìyàwó ẹni, ó dẹ̀ dẹnu ọ̀nà lé ẹ̀, wọ́n tún fi bọn, wọ́n bá fi jákùn ẹ̀ mẹ́. Ìgbà tó tó surrender, wọ́n gbé àtìyàwó, wọ́n gbé lọ. Adẹ kígbe kígbe pé ó dà pé ọ̀rọ̀ wa ò wọ̀ wọ́n létí. Then àwọn ọlọ́pàá à blame wọn o, ìdágbára wọn gbé wọ́n ṣe mọ́ bẹ́ẹ̀ o. Àmọ̀tẹ́kùn à blame wọn o, ìdágbára wọn gbé wọ́n ṣe mọ́ bẹ́ẹ̀ o. Onígbà ìwà láyé Olúwarótìmí Akérédolú, tó bá ti tí kan bá ṣẹlẹ̀, Akérédolú gan nígbà àwọn kó tó sọ pé àwọn Àmọ̀tẹ́kùn ti wọgbó lọ o. Ìgbà yẹn, gọ́ọ̀mẹ̀ntì ìgbà yẹn ó ń empower, ó fún wọn ní nǹkan tó fẹ́ láti ṣiṣẹ́, wọ́n dẹ̀ ń ṣe, wọ́n ṣe. Ẹni bá ní wọ́n ṣe lọ́nà pa bọ̀jọba àṣìn wọn bìkítà lórí aráàlú. Ọ̀rọ̀ election náà bá káàkiri, ṣèbádé tìmẹ̀yìn wọn ló lọ ń kó election kan káàkiri lẹ́jọ́, wọn lọ lù níbẹ̀, ṣèbí ìkankan nìyẹn. Bọ̀ gọ́ọ̀mẹ̀ntì kò bìkítà fáwọn aráàlú. Ẹ bá wa bẹ̀ wọ́n kọ́ wọn àkànṣe. A ò nílé ní ìta lè kó lọ níbí, kò síbòmí ìta fẹ́ sálọ ní wọn bá ká ní la fi kọ́lé síbí lẹ́gbẹ̀ẹ́ la wọ́n fẹ́ sálọ sí.
Gẹ́gẹ́ bí chairman, kí làwọn ìbéèrè yín, kí làwọn kan tẹ́ fẹ́ kí gómìnà ṣe àtọ́ àwọn kan?
Lu wa o, ẹ ṣàánú wa o, Nàìjíríà, ẹ gbà wá o. Àmọ́ kan tó ń ṣẹlẹ̀ mọ́ o, wọn ò já jẹ́, wọn ò já rìn mọ́ o, ọmọ ò lè lọ school o. Ẹ gbà wá o ní ìlú Àbò, ìlú Àbò, ẹ gbà wá o, ìlú Àbò Ajégúnlẹ̀, wọn ò já sinmi mọ́ o. Oṣooṣù lọ́wọ́ ń kó wa o, tọ́yìn wọ́n ń bọ̀ o. Ẹ gbà wá o, ẹ ṣàánú wa o. Nàìjíríà, ẹ gbà wá o, ẹ gbà wá ní Ondo State o. Àmọ́ báyọ̀ ti capture wa o, wọn ò fẹ́ ká rìn, wọn ò fẹ́ ká wo o. Ẹ gbà wá o, ẹ̀yin èèyàn, ẹ ṣàánú wa o. Latest kan tó ṣẹlẹ̀ báyìí, wọ́n ti gbé ẹlẹ́ran àti ìyàwó ẹ̀ o. Ẹlẹ́ran tó ń taran lọ́ba ilé, ṣe bàbá ilé ló ti tajà, ẹlẹ́ran tó ń tajà lọ́ba ilé o, wọ́n ti gbé wọn àti ìyàwó ẹ̀ lọ o. Wọ́n ti shoot èèyàn bí ẹni yẹn wà ní Deborah Hospital, ó wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run o. Ẹ gbà wá nílùú Àbò, ẹ ṣàánú wa o, ẹ má jàjèyà ayé àjẹnu o. Gbogbo àwa mẹ̀kúnnù àlè jẹun o, àlè rìn o, onímọ́tò lè rìn, ọlọ́kadà ò lè rìn nílùú Àbò. Ẹ gbà wá o, ẹ ṣàánú wa o. Nàìjíríà rere, ẹ gbà wá o, ẹ má jẹ́ kí Nàìjíríà yìí dàrú tán o. Kí ṣe máa continue.
Ọ̀gá ẹgbẹ́ mọ́mì.
Irinṣẹ́ ìpọ̀.
Mọ́mì, ẹgbẹ́ ni wọlé padà, ẹgbẹ́ ni wọlé padà. Kó bá mi.
Irinṣẹ́ ìpọ̀ o.
The back one.
Yé ọlọ́fà o.
Ẹ jọ̀ọ́, ṣá ti gbọ́. Àwọn nọ́mbà.
No, I know wala now. You are doing my job now.
Ah, bandits làwọn eléyìí o. Bandits làwọn eléyìí o. Bandits làwọn eléyìí o. Ah, ee. Bandits làwọn eléyìí inú rẹ̀ ṣáájú o. Ní rẹ̀ ṣáájú leléyìí rẹ̀ ṣápá. Ah, hey.
Èmi màá ní ìgúrì. Wọ́n mọ̀ mi. Wọ́n ti gbá ń bí wà.
A kó ojúmọ́ gbogbo ọmọ Yorùbá o, yóò dàdúrà wá gbà o.
Orúkọ tèmi ní Fáyẹmí Òkun Ọlájà Bìtà. Mi ń bẹ́ẹ̀ nìkankan fa wàhálà tán bá ti tọ́ mi o. Mo jókòó níwájú ilé mi ń bí, níwájú ṣọ́ọ̀bù ìyàwó mi ń bí lánàá ní mọ́là kan dé náà tó ń tọrọ owó. Ó dẹ̀ dé, mo rí pé bó ṣe wáyé eléyìí kì í ṣe yàn lásán. Ó mú ọ̀pá kan dání, ọ̀pá yìí ó dì í mú lórí báyìí, ó fi ń tẹ̀lẹ̀, ó ń rìn bí pẹ́ńtẹ́sẹ̀ ń dùn. Ah, wọ́n á ní kó kó wájú ilé mi, kó dẹ̀ kó wájú ṣọ́ọ̀bù ìyàwó mi. Ó tún bọ́ sẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù àwọn télọ̀ tó wà ń bí báyìí, tó wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí nínú ilé mi náà compound. Mo ní kó kúrò ń bí, kó máa lọ. Mo ní kó máa lọ. Tí mo sọ pé kó máa lọ báyìí, tó máa ṣe báyìí, ohun tó yọrí ẹ wò, kò ṣe pé mi ò parọ́ mọ́ o. Ẹ ti rọ́pàá yìí, ṣẹ́ rí ọ̀pá yìí ló yọ straight. Ẹ wo ohun tó wà lórí ẹ̀, iṣẹ́ ti rí ríǹgì rè ń bí, ríǹgì rè ń bí o. Oògùn ní ẹ̀ẹ́dẹ̀ rọ́pàá yìí bó ti ṣe dán tó. Ẹsẹ̀ tó ń ṣe báyìí kò dún ohun tó gbà tí mo gbà lọ́wọ́ ẹ̀. Ó mú ọ̀pá yìí lẹ́sẹ̀kẹsẹ̀, ó là mọ́ mi lórí ni. Gbogbo ìlú yìí lè sọ sí o. Pátá gbogbo wọn tó wà street, tó wà ládùúgbò ń bí oore ọ̀fẹ́ hospital nílùú Ìtorí Èkó local government, kábíyèsí bàbá wa kámọ́, gbogbo àwọn tí àwọn sẹ́ríkì wọn bírú ọkùsàǹgbàǹkó, ẹ bá a sọ fún wọn kó bá a kìlọ̀ fún àwọn family wọn tó ń tọrọ bára kán máa lọ tọrọ lọ́dọ̀ ẹbí wọn, kán máa yà street wa mọ́sà o. Ẹ ní sáìdì ibi tí aláwọ̀ ẹkùn ojú burúkú tó jẹ baálẹ̀ agbọ̀n ẹ̀rùkù tuntun sí àdúgbò yẹn ni o. Lèmi ń gbé, èmi ní balógun ẹ̀ o, èmi ní balógun aláwọ̀ o. Ṣé ń gbọ́ tí mo yẹ gbọ̀ páyì lọ́wọ́ ẹ̀ tọ́yàn ń lọ pé kí n filẹ̀ fún tí mo lọ́mọ lọ́ tí mo gbà mí ti ṣetán báwo ti fa ilé ìjáde tó bá fa jáde báyìí, mo ní ọ̀ tó gbélé mi báyìí, mo sáré gbà lọ́wọ́ ẹ̀ pápápá. Òun rèé o, gbogbo yín ẹ rí. Ẹ̀yin Yorùbá, ogun ti dé sógun State o. Ohun tí mo gbà lọ́wọ́ mọ́là, gbogbo ẹ wá bèrè street bí o, tó bá jẹ́rọ́ ni mo pàdé Èkó local government ní street oore ọ̀fẹ́ hospital opposite. Tẹ bá ti kọjá AI hotel, bí tí AI kọ́ tiẹ̀ sí yẹn, ẹ̀yẹn gbàbẹ̀ wọlé, street ibẹ̀ ni ilé tèmi. Èmi ní Ifá ẹ̀mí okun lájà bíi ta o. Gbogbo tí mo gbà lọ́wọ́ mọ́là lánàá rèé o. Gbogbo aládùúgbò lè sọ sí o. Ẹ ti rí, ó la ilé ìmọ̀ mi lórí ni ko. Ẹ mọ̀ pọ́pá yìí náà fi ń pa àwọn ẹran tó ń pa tó máa ń tà fún yín dédé yìí. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀pá kan ni Fúlàní fi ń dàgbà màálù wọn lórí àwàkọ́ o. Wọn fi ya ẹnìkan. Ohun tí mo gbà lọ Fúlàní lánàá rèé. Today is Thursday bá ẹ àná nísìn Wednesday òun ni o. Ohun tí mọ́là mo gba eléyìí lọ́wọ́ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní tó ń ṣe bí pẹ́sẹ̀ ń dùn pẹ̀lẹ́sẹ̀ tó ẹsẹ̀ ọdún o ló fi jápa o. Ẹ bẹ ẹ lè wá o. Gbogbo ẹ̀yin ọba wa, ẹ bá a sọ fún àwọn Fúlàní mọ́là, wọ́n ti wà ní junction to junction tó ń ta àti kínní kan fìlú ilẹ̀ fún wa. Ẹ̀yàn bá ṣe wèrè bí ọ̀pá wọn iná máa fi pa wọn o. Ohun tó là ó là mọ́ mi lórí, ó dín bá ó là mọ́ mi lórí ni bóyá rí gangan ni.
Mo kí gbogbo àwa ọmọ Yorùbá nílé lóko jákèjádò orílẹ̀-èdè àgbáyé, ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi, tẹ́ ti ń wò mí. Ní àkọ́kọ́, mo fẹ́ tọrọ ìrànlọ́wọ́ kan lọ́wọ́ yín. Àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní àsìkò tí mo wà yìí, mo tó bá ti rí fídíò wò, mo fẹ́ kẹ́ bá mi tàn káàkiri, ẹ bá pín kó lè dọ́dọ̀ àwọn tí ọ̀rọ̀ kàn. Torí bákan náà ni a máa ń gbọ́rọ̀, ṣùgbọ́n bákan náà kọ́ la máa ń fèsì. Wọ́n ní bákan náà lè bí pani, bẹ̀tì bákan náà kọ́ ni ọ̀rọ̀ dùn ni. Nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, orúkọ mi ò yí padà, èmi ní Bàbá Ìṣọ̀kan tí orúkọ mi jẹ́ Olóyè Ìdìran Báńgbọ́pá. Mo ń fi àsìkò yìí pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Yorùbá, tẹ́ ẹ sì nífẹ̀ẹ́ Yorùbá, tẹ́ ẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, mo pe gbogbo wa, mo ń fàsìkò yìí pè wá. Ẹ bá mi pín fídíò yìí kó dé ọ̀dọ̀ àwọn ọba, kó dé ọ̀dọ̀ àwọn ìjòyè, kó dé ọ̀dọ̀ àwọn lóko lóko, kó dé ọ̀dọ̀ àwọn tó wà níjọba. Kí ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí? Nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nílẹ̀ Yorùbá òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Lórí ọ̀rọ̀ àkọlù tí àwọn báńdíìtì, tẹ́rọ́rìstì, àwọn Fúlàní darandaran tá ń ṣe lérí lélẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó dùn mí pé ìtàn ti sọnù láàrin wa, kò jẹ́ ká rántí. Ẹ má gbàgbé lẹ́yìn ìgbà tí àwọn Fúlàní gba Ìlọrin mọ́ wa lọ́wọ́, tí wọ́n ń bọ̀ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, tí wọ́n ń bọ̀, tí wọ́n fẹ́ wọ ilẹ̀ Yorùbá, tí wọ́n fẹ́ gba Òṣogbo wọlé. Ẹ má gbàgbé nǹkan tó bí ogun Jálumi. Ẹ wo ohun tí ojú àwọn bàbá wa rí nígbà ayé ogun Jálumi, ó tó di pé a lé wọn padà láti ibẹ̀. Ó tún ti ń bọ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ báyìí o, bóyá ẹ fura. Ìdí níta fi ni pé ẹ máa sọ ìtàn, ẹ jẹ́ kí ìtàn wà nínú ẹ̀kọ́ iléèwé wa. Àwọn nǹkan tó lè ràn wá lọ́wọ́ nìyí. À ń la títì, à ń kọ́lé, à ń kọ́ iléèwé, ńkọ́ ni kókó. Ẹ jẹ́ kí àwọn ọmọ wa mọ ìtàn. Ẹ bá wa dá ẹ̀kọ́ ìtàn padà sínú ètò ẹ̀kọ́ ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ káwọn ọmọ wa mọ tí ń ṣẹlẹ̀. Ẹ wọ́n tó yẹ láti ilẹ̀ Ìgbónà nílẹ̀ Kwara, láti Ìfẹ́lódùn local government, Òkè Ọdẹ, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọmọ ń bọ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Wọ́n mà ti wọ Ọ̀fà báyìí, Ọ̀yún local government, wọ́n ti wọ ọbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni wọ́n ń gba Òkè Ògùn wọlé. Wọ́n ti gba Òkè Ògùn wọlé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní Ìbàdàn, ẹ fura. Tẹ́ ẹ bá dé Ìdó lọ́wọ́lọ́wọ́ báyìí, Ìdó ẹ̀ lè mọ yàtọ̀ láàrin ilẹ̀ Haúsá àti Ìdó nìbàdàn. Tá a fi máa gbà lọ sí ọ̀nà Òkè Èrúwà báyẹn báyẹn. Tẹ́ ẹ bá ti lọ gbé eré àbí tí mò ń sọ èrí. Tókè Ògùn tí Òkè Ògùn bá ń lérí pé ẹ Fúlàní ò lágbádùn àwọn, irọ́ ni gbogbo wọn ń pa, wọ́n ti yí wọn ká. Torí àwọn ló ń gbà wọ́n lálejò. Nínú àwọn fídíò mi kan tó kọjá tí mo sọ pé àbọ̀dè àbọ̀dè là ń gbà fúnra wa, àwa là ń gbà àbọ̀dè fúnra wa. Ogun tí wọ́n ń kó wọlé bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, ogun tó máa lágbára ni o. Tí ẹ bá jẹ́ ká tètè pe àró àti ọ̀dọ̀fin náà wa, pápá ẹ̀yin ọba, ẹ̀yin náà máa ń kọ́ èdè kọ́ máa ń gbàbọ̀dé fún wa, ẹ̀yin lè máa ń talẹ̀ fún Fúlàní, ẹ̀yin lè máa ní kí Fúlàní máa daran lágbègbè yín. Mo fàsìkò gbé òṣùbà ńlá ràbàtà fún bàbá wa Kábíyèsí Olúbàdàn tuntun. Kí Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá yìí gùn lórí àpèrè bàbá yìí. Bí yóò tí ì sí ìgbésẹ̀ tó tẹ̀lé ọ̀rọ̀ tí bàbá sọ, bàbá ti sọ ọ̀rọ̀ kalẹ̀. Àwọn aráàlú ló kù ká ti ọ̀rọ̀ bàbá yìí lẹ́yìn, ká máa mú rìpọ́ọ̀tì àwọn tó bá ti daran, ká máa mú rìpọ́ọ̀tì lọ́dọ̀ kábíyèsí. Kábíyèsí amòfin ni, yóò fi lè jẹ́ pé àṣẹ tí bàbá yìí pa yóò fìdí múlẹ̀. Tí bàbá bá pàṣẹ ńlẹ̀ Ìbàdàn tá a ti rí àwọn Fúlàní tí wọ́n daran ní àgbègbè ibì kan, ẹ̀yin ará abẹ ní ẹgọ̀, ẹ̀yin ní dìndìnrín, ẹ̀yin lọ, ẹ̀yin alábọ̀dé, ẹ̀ ń gbàbọ̀dé fún kábíyèsí yẹn. Gbogbo Ìdó tẹ́ fi jáde sí Mọ́kọ́lá, Fúlàní àti Haúsá ti gba gbogbo bẹ̀ yẹn mọ́ wa lọ́wọ́. A ní kọ̀ǹtró bẹ̀ mọ́. Tógun bá bẹ̀rẹ̀, tí wàhálà bá bẹ̀rẹ̀, ogun jálumi, ọ̀tọ̀ ọ̀nà tán gbà wọlé ọ̀tọ̀ ni, ilé ìtàn fẹ́ gbà wọlé báyìí ọ̀tọ̀ ni. Ẹ wo láti Bọ̀gú, láti Kwara Bọ̀gú, Káyàmọ́ area tó fi jáde sí ilẹ̀ Ọ̀yọ́, tó fi jáde sí Gbòho, Ìgànná, Ìsẹ́yìn. Ẹ wo tí àwọn Fúlàní dá lára ń bẹ̀. Tẹ́ bá wá líìkì ń bẹ̀ yẹn, tẹ́ fi máa jáde sí Òkò nípínlẹ̀ Ọ̀ṣun, tó fi lọ já Ọ̀fà, Ọ̀yún, Ọ̀fà níbẹ̀ yẹn. Ẹ wo bí bẹ́ẹ̀ ń ṣe lọ. Bẹ́ẹ̀ látún gbàdọ̀ jálẹ̀ Gbóná. Bá ṣe gbà nìyẹn tá fi dé Ìlá, Òkè Ìlá, tá fi lọ jáde sí Èkìtì. Gbogbo area bíbá ìlà àwọn Fúlàní ti capture mọ́ wa lọ́wọ́. Ìgbésẹ̀ tèmi rò pé ká gbé báyìí. Àwọn nǹkan kan wà tó yẹ pé àwọn ọmọ Yorùbá máa ń ṣe. Ṣé ńgbà tí ò bá sí màálù, kí Fúlàní fẹ́ máa wá nínú igbó wa? Tí ò bá sí màálù, kí ni Fúlàní ó máa wá? A lè lé gbogbo màálù kúrò ládùúgbò wa. Kí ni kan wà tá a lè ṣe? Mi ò ní sọ lórí atẹ́gùn báyìí. Ẹni tó bá ní nọ́mbà mi, ẹ pe nọ́mbà mi. Wọ́n wá ṣe interview fún yín tí wọ́n fi rìn tọ̀kíntọ̀kín wípé ẹ̀ ṣe Fúlàní tó gbàbọ̀dì. Torí Fúlàní ń jórí kí wọ́n ń jókòó Yorùbá. Àmọ́ ní tèmi yóò béèrè lọ́wọ́ ẹ̀ tí wọ́n fi mọ̀ pé bóyá Fúlàní ọ̀ ṣe Fúlàní, mo mọ̀. Wọ́n wàá fún yín kíní kankan ẹ̀ máa ṣe. Tẹ́ ẹ bá ti rí Fúlàní tó fi màálù jẹ kó yín, ẹ má bá wọn jà. Ẹ má bá wọn jà o. Ẹ sá fi wọ́n lẹ̀ kẹ́rẹ́yìn sí wọn ká kó mẹ́kan máa lọ.
Mo fi ẹni tó dá ayé àti ọ̀run rẹ̀, mo fi àìjẹ àìmu ọjọ́ keje tẹ́ fi tó wá síwájú mi yìí, mo fi búra ọ̀rọ̀ yìí. Nàìjíríà ò lè wà okay because kíní yẹn ti dùn mọ́ àwọn tó di wà mú lọ́wọ́. Ẹnu tí wọ́n ń pè ní ìdùn ìdùn.
Bàbá, ogun wà dàbí ogun òrí bí yọkọ̀ dàbí ẹ̀kọ́.
Òrí bí iyán kò dàbí ẹ̀kọ́. Ẹ̀ kí ló ń kí la ní Nàìjíríà táwọn lè jagun? Ṣé Russia àti Ukraine ò jagun? Kò nídìí tí wọ́n ṣe ń jagun. Is it not because of pé àwọn ò fẹ́ gbà fún yìí láti gba ibì kan, àwọn ò fẹ́ gbà fún yìí láti, àwọn ò fẹ́ ṣe ni ló lè gbà wá lọ́wọ́ àwọn ìjọba tí ń fìyà jẹ wá? Láì jẹ́ bẹ́ẹ̀, kò sí.
Àbí ká gbàdúrà kọ́kọ́ wọn lè rọ̀.
Ọkọ̀ ta ni? Láti ìgbà tí wọ́n ti bí bàbá tó bí bàbá bàbá mi ni wọ́n ti ń gbàdúrà lórí ọ̀rọ̀ Nàìjíríà. Lẹ́yìn tí bàbá bàbá tó bàbá bàbá mi kú, lẹ́yìn bàbá bàbá àmì ètò ti dé, wọ́n ti àwọn yẹn náà tó ń gbàdúrà títí tí bàbá mi fi kú. At age tí bàbá mi kú, wọ́n sì ń gbàdúrà ni. Ẹ wo, since I was born, èmi Baba Confirm JP, and now that I am even old, ẹ àdúrà wa ò tí ì gbà lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ó jẹ́ kí ọpọlọ àwọn ọmọ Nàìjíríà.
Politicians promise anything, make you no believe in them. Politicians promise you, make you no believe in them. I say, politicians promise anything, make you no believe in them. Politicians promise you, make you no believe in them. Inside their mouth, truth no dey. Inside their eyes, corruption.
Next day. Once they get into power, na wetin dem go gain? Na im dey their brain. Dem go tie poor man with chain in the name of change. Why? Change, change, change. Dem come bind us with chain. Ah, politicians promise anything, make you no believe in them. Politicians promise you, make you no believe in them. If dem say make you vote for them, make you look well, well. Yeah, if dem say make you vote for them, make you shine your eyes, oh. Dem promise us water. Up till today, we no dey get water. Dem promise us light. Up till today, we no dey see the light. Dem promise us road. Up till today, jaga jaga road we dey see. So so promise dem dey make when election don dey come to deceive the people. Dem go dey promise this and that. Ah, dem dey lie o, dem dey lie yo koko. Dem dey lie, dem dey lie for federal o. Dem dey lie o, dem dey lie for state level. Dem dey lie, dem dey lie for Africa. Because they get police wey dey guide them. Dem go dey lie, police go dey support them. Because they get lawyer wey dem dey give bribe. Dem go dey lie, lawyer go dey support them. Look o, our education system don dabaru for Naija. That make all our youth dem come dey do yahoo. Politicians sef, all of them na yahoo. Our government system sef na yahoo. They promise employment, na keke be the employment so. They promise us work, na okada be the work. Insecurity na im dey our land. Our hospital ńkọ́? Dem no get facilities. Our naira ńkọ́? E don fall yakata. Inflation everywhere, no solution. Yeah, politician promise you something, no believe in them. During campaign time, dem go carry everybody along. When dem win na for their family, dem go leave you behind. When dem win na for their party party, dem go put you backyard. Dem dey lie o, dem dey lie yo ho ho ho. Dem dey lie, dem dey lie for federal o. Dem dey lie o, dem dey lie for state level. Dem dey lie, dem dey lie for community. E don reach the time to change our mindset o.
Nigeria get government wey dey, Nigeria get government wey dey misbehave. We get government wey no like im people. We get government wọn mind the kaku. We get government wọ́n yóò lórí ibú o. Dey enter Aso Rock, dem go chop money. Wọ́n fowó ra mọ́tò fọlọ́ṣọ́, olóṣó ṣọpẹ́ o. Dey enter Aso Rock, wọ́n lọ ń jẹ better o. Àwọn ń gun private jet, ṣùgbọ́n àwa dẹ̀ ń fẹsẹ̀ ṣá o. Yeah. Suffer us, president, suffer us o. Suffer us, governor, suffer us o. Suffer us, senator, suffer us o. Suffer us, minister, suffer us o. Yeah. Dem no go die better die.
Aye.
Dem no go die better die.
Aye.
Dem no go eat better food.
Aye.
Dem no go eat better food. Aye. Ah.
Oduduwa, go and build your home, for we are going home. Nigeria cannot work again. Build your home, your home is your home. Middle Belt, go and build your Home. For we are going home. Nigeria cannot work again. Build your home, your home is your home. Hausa, you can also build your home. Don't allow your enemies to divide you. For we are going home. Build your home, your home is your home. Why must we perish in one Nigeria? Why must we die in what is not working? The country white man created for us. The country we don't know how she came about. We can also divide in peace. A call for referendum is not a call for war. But for in case you need war, we can also give it times two. We can also live as good neighbor. Share one thing in common. Let's help one another and make Africa to be great. The center cannot hold again. So let everybody go and build his home. Hold your leaders accountable. Build your home, make I build my home. We are going home to the land of rising sun, where peace and justice shall reign. The land of victory. We are going home to the land of rising sun, where peace and justice shall reign. The land of victory.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp. Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist,